Ń sọ̀rọ̀ yìí sà, ọmọ tẹ máa gbádùn àbágbé ẹ ni, because ó tutù bí èmi báyìí náà ni sà.
Ó
Ó tutù bí èmi báyìí náà ni sà.
Ta ni ń tàn?
Ah, èmi fúnra mi mọ̀ sà.
Ìwọ tútù, má máa ń tàn ọmọ bá wọn tàbẹ́là.
Ah, ẹni tó burú mọ̀ sà, mo mọ̀ pé mo tutù.
Ẹni burú mọ̀, ẹni tí ó sọ fún ní orí. Èmi ò wá nífẹ̀ẹ́ nú mi sọ, àmọ́ mo mọ̀ pọ̀ burú, ọ̀tún lékè sósò sósòsò sósò bí ẹyẹ àtìngà, ìwọ ni. Bí mi ò bá tiẹ̀ sọ̀rọ̀ kọjá pé mo gọ̀ bí ìdí ìbọn, kò yẹ kí wọ́n mọ̀ pé nǹkan tí ò làlá tí ò lè sẹ́ni pé kéèyàn kan kú ònú ilé kọ̀ wá tún ló gbélé fẹ́ lómi. Ó tiẹ̀ fẹ́ lè ní bí àbúrò rẹ̀ bá lò tán o, ọmọ tábúrò rẹ̀ náà bá tún bí kọ́ ọmọ gbé bí ẹ kúkú jogún lé.
I don't want peace. I want problems always.
Nínú ọ̀rọ̀ ayálégbé, táyálégbé kan bá ti kó kúò, kẹlòmíì náà sanwó kókó wọlé ni, kì í ṣe lè mọ̀lẹ́bí.
Ẹ bọ̀ sà, owó mi sì kú bí owó ọdún kan àti bí oṣù 2 sà.
O mórí Ọlọ́run, o ṣe kí ni? O mórí Ọlọ́run. Ẹni bá mórí Ọlọ́run ó mọ̀ pẹ́ dù. O mórí Ọlọ́run. Bẹ́bí lèmi lèyàn ó gbé tí ó sọrí ibú kú òun bẹ́ẹ̀, bókó mọ́tò márùn-ún débi ó lè má mú kankan kú òun bẹ́ẹ̀ nínú ilé kan nu. Inú ilé mi sì lèyàn ó wà ní ọbẹ̀ lọ́nbẹ́ lọ́ọ̀ ní òní ọdún Ọlọ́run tí ó fi kú òun bẹ́ẹ̀. Inú ilé mi lẹ́lòmíì ó wà ní òní rúre débi tí ó sọ rí. Kẹlòmíì ò tó ṣe familiarization lé, kó tó ṣe pé ìpínlẹ̀ lé, yóò ti rí ewúrẹ́ dúdú mọ́lẹ̀ sínú léhun láti fi kó àìsíkí àwọn ayálégbé rẹ̀. Njọ́ mo ti kọ́lé yìí, mi ò rí mọ̀lú mọ́lẹ̀ rí, mi ò sì gbẹ́bọ sínú ilé rí. Inú re òun mo rì mọ́lẹ̀ nínú ilé yìí, àti wáre òun mo rì mọ́lẹ̀ bẹ́ẹ̀ òun gbogbo yín fi ń sórí rẹ̀. Kò sí kàkà nu yín tó sórí ibú, inú èmi náà sì dùn. Àbí kò fọ́ ní lára gbà mọ́ ti gbà yín nulẹ̀, wọn gbàjọwọ́ ọdún 2 lọ, ẹlòmíì àti lọ báyàn rí tó ní ká wá san owó ọdún 5.
70 years old.